إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أدوقفون ألم الله، أترى الصلاة فوانبوى محمد صلى الله عليه وسلم. أتما تسواجو لوري إدان لكوا لاتنو القرآن الكريم، لاتنو سورة مريم آية 34. أعوذ بالله من الشيطان الرجيم. ما كان لله أن يتخذ من ولد سبحانه، إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. وإن الله ربي وربكم فاعبدوه، هذا صراط مستقيم. Lọ́sẹ̀ tí ó kọjá, adó níbi tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ti ní Anábi Isa alayhi salatu wassalam ó sọ̀rọ̀ lórí ìtẹ́ ìgbà tí ìyá rẹ̀ tí ó gbé wá bá àwọn èèyàn rẹ̀ lẹ́yìn ìgbà tí ó ti yẹra fún wọn fún àwọn àsìkò kan. Ìgbà tí ìyá rẹ̀ dẹ̀ gbé dé, àwọn èèyàn ní ya ukhta Harun, ìrẹ ọmọ ya Harun, gẹ́gẹ́ bí tí a ṣàlàyé pé eléyìí wọ́n kàn fi ti sí nípa dáadáa tí wọ́n mọ̀ sí. Ma kana abuki mura sawin, bàbá rẹ̀ ń ṣe ní bí, wa ma kanat ummuki baghiya, ìyá rẹ̀ náà dẹ̀ ń ṣaṣẹ́wó, bó ní tọmọ ti jẹ́. Fa asharat ilayhi, Maryam ó tọ́ka sí Anabi Isa alayhi salatu wassalam tó ń bẹ lórí ìtẹ́. Qalu kayfa nukallimu man kana fil mahdi sabiyya. Wọ́n ní èwo leléyìí tó tún ṣe yìí, òun tọ́ka sọmọ tó ń bẹ lórí ìtẹ́, bó ló ṣe expect wa ká máa bá ẹni tó ṣe wípé ó ń bẹ lórí ìtẹ́ sọ̀rọ̀? Qala inni Abdullahi atani alkitab. Ó ní ẹrú Ọlọ́run Ọba ni mo jẹ́, Ọlọ́run Ọba fún mi ní tírà, wa ja'alani nabiyyan. Bákan náà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ṣe mí ní ànábì Ọlọ́run Ọba. Wa ja'alani mubarakan aynama kunt. Ó dẹ̀ ṣe mí lẹ́ni alálùbáríkà ní gbogbo bí tí ń bá dé. Wa awsani bis salati wa zakati ma dumtu hayya. Bákan náà Ọlọ́run Ọba sọ fún mi ipe kí n máa kírun, kí n dẹ̀ máa yọ zaka, ma dumtu hayya, lópin ìgbà tí bá ṣe ń bẹ láyé. Wa barran bi walidati, ó ní kí n jẹ́ ẹni rere, kí n jọmọ dáadáa sí ìyá mi. Walam yaj'alni jabbaran shaqiyya, kò dẹ̀ ṣe mí lẹ́ni tí ó lè kókó máwọn èèyàn, kò ṣe mí lórí ibú èèyàn. Wassalamu alayya yawma wulidtu, ọlá kó máa jẹ́ tèmi lọ́jọ́ tí wọ́n bí mi sáyé. Wa yawma amut, bákan náà ọjọ́ tí máa kúrò láyé. Wa yawma ub'athu hayya, Àti ọjọ́ tí Ọlọ́run ọbó gbé mi dìde. Dhalika Isa ibn Maryam. Ọlọ́run bá ní Ànábì Isa ọmọ Maryam òun ló ń sọ eléyìí. Qawla alhaqqi alladhi fihi yamtarun. Ọ̀rọ̀ òdodo tó ṣe pé àwọn èèyàn ń ṣe iyèméjì ń parẹ́. Gẹ́gẹ́ bí nǹkan tí a ti síwájú tá a ṣàlàyé fúnra lọ́sẹ̀ tó kọjá nípa pé ọ̀rọ̀ Ànábì Isa alayhi salatu wassalam nǹkan ìmọ̀ ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìyá rẹ̀ tí ń ṣe Maryam. Bí oyún Ànábì Isa alayhi salatu wassalam bó ṣe wá sáyé, Ọlọ́run ọba subhanahu wa ta'ala pẹ̀lú àṣẹ rẹ̀ ni, pẹ̀lú ìmọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni. Àwọn èèyàn wọ́n pín sọ́nà mẹ́ta lórí Ànábì Isa alayhi salatu wassalam. Àwọn kan wọ́n kọjá àlà lórí rẹ̀ pẹ̀lú wípé wọ́n sọ̀sọ̀kúsọ ń pa rẹ̀. Àwọn kan wo bí ó ṣe wá sáyé nípa pé ń táwọn mọ̀ òun ni pé Mariam disappear láàrin àwọn èèyàn, wọ́n rí mọ́. Ìgbà tí wọ́n rí, ọmọ ló gbé wá. Bẹ́ẹ̀ ni àwọn ò mọ̀ lẹ́ni tó lọ́kọ. Táwọn ò bá sọ yí pé bàbá rẹ̀ òun ni lágbájá, ọmọ lágbájá, definitely ó ti lọ ṣe zina ni. Eléyìí ọ̀rọ̀ tó burú jáì ni. Bẹ́ẹ̀ ni mùsùlùmí ò gbọdọ̀ bá wọn sọ, torí pé Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala jẹ́ ká mọ̀ wípé Mariam ẹni tó mọ́ kangakanga ni, ẹni tó ṣe pé ó ṣọ́ abẹ́ rẹ̀ ni. Ọmọ tó bí kò ṣe zina, bẹ́ẹ̀ ni ọkùnrin kan súnmọ́, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí a ti sẹ́yìn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ní àrùn ní ọkàn wọn yìí, wọ́n gbá mú láti lè máa fi sọ̀sọ̀kúsọ ń pa rẹ̀ káàkiri. Àwọn náà làwọn Yahudi. Wọ́n a máa sọ káàkiri pé onízìnà ni lọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala ìgbà tó ń sọ lára àwọn nǹkan tí òun fi fìyà jẹ wọ́n, Ọlọ́wọ́ bá ní wọ̀bí kúfrihim, Ọlọ́wọ́ ni wọ́n ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́wọ́ bá, wa qawlihim ala Maryam buhtanan azima. Bákan náà wọ́n sọ ìsọkúsọ tó ní agbára nípa Maryam. Òun náà ni pé wọ́n ń pè lóní zina, wọ́n ń pè láṣẹ́wó. Èyí tí àwọn tí wọ́n dúó déédé tí Ọlọ́run bá fi ṣe kò ń gẹ́rẹ́ tí wọ́n dúó lé lórí, òun náà ni tí Ọlọ́run bá sọ nípa Maryam ìpè wa Maryam ibnata Imran allati ahsanat farjaha fanafakhna fihi min ruhina. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní Maryam ẹni tó ṣe pé ó ṣọ́ abẹ́ rẹ̀, àwọn Ọlọ́run ọba àwa fi ẹ̀mí wa sí lábẹ́. Fanafakhna fihi min ruhina wa saddaqat bi kalimati rabbiha wa kutubihi wa kanat minal qanitin. Ọlọ́run ọba ní bẹ́ẹ̀ ló gba tírà Ọlọ́run ọba gbọ́, ó rẹ̀ ń bẹ nínú àwọn tó ṣe wípé wọ́n dúó déédéé. Ó gbọ́rọ̀ Ọlọ́run ọba gbọ́, ó rẹ̀ ń bẹ nínú àwọn tó dúó déédéé. So lára àwọn ẹni Ọlọ́run ọba ni Mariam, kò ń ṣe aṣẹ́wó, bẹ́ẹ̀ ni kò ń ṣe oníranù gẹ́gẹ́ bí àwọn Yahudi ṣe ń sọ. Bákan náà, Anabi Isa alayhisalatu salam, ìgbà tí wọ́n bá ti bú ìyá rẹ̀, definitely wọ́n á bú òun náà. Wọ́n ní ọmọ zina ni, ọmọ zina táwọn kan ń pè lánàbí Ọlọ́run ọba. Lọ́lọ́run ọba subhanahu wa ta'ala tó fi ń sọ nínú áyàtà kàsíwájú àtàyà tó tẹ̀lé, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní wa qawlihim, ọlọ́ni lára nǹkan tá tún fi pa wọ́n run, lára nǹkan tá fi fìyà jẹ wọ́n, òun náà ni pé gbólóhùn tí wọ́n sọ pé inna qatalna al-masiha Isa ibn Maryam Rasulallah, ipe àwa apá mizaya, apá Isa ọmọ Maryam Rasulallah, ẹni tó ń pèrè lójíṣẹ́ Ọlọ́run ọba. Sọ ẹni tó ń pèrè lójíṣẹ́ Ọlọ́run ọba, tó túmọ̀ sí pé àwọn gan ò gbà lójíṣẹ́ Ọlọ́run ọba. Ló fi jẹ́ pé àwọn Yahudi tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tí ó gbé Ànábì Isa alayhisalatu salam tó gbé dìde láàrin wọn àti àwọn èèyàn míì náà tán bẹ ní agbègbè ibẹ̀yẹ nínú àwọn ọmọ Israẹli náà, wọ́n ní àdìọ́kàn wípé Ànábì Isa alayhisalatu salam wípé àwọn ti pa. Eléyìí náà nǹkan tí kò correct ni, torí pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ń sọ, ó ní wa ma qataluhu wa ma salabuhu walakin shubbiha lahum.
Ọlọ́run ni wọ́n pa, wọ́n rò pé àwọn pa ni. Bákan náà, wa ma salabuhu, wọ́n dẹ̀ tún kàn má gbélébù, walakin shubbiha lahum. Ọlọ́run ọba ní àdàrú mọ́ wọn lójú ni. Èyí tó rinlẹ̀ òun ni pé ẹni tó fẹ́ ṣe tó gbàbọ̀dì pé kán lè pa Ànábì Isa alayhisalatu salam, òun ni wọ́n pa, òun ni wọ́n kàn má gbélébù, kò ń ṣe Ànábì Isa alayhisalatu salam. Walakin shubbiha lahum wa inna alladhina ikhtalafu fi la fi shakkin minhu ma lahum bihi min ilm illa tiba'a dhann. Ọlọ́run ní àwọn èèyàn tí ẹnu wo kò ń pa Ànábì Isa alayhisalatu salam, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní ma lahum bihi min ilm, Ọlọ́run ní wọn ní mọ̀ ń parẹ́, illa tiba'a dhann. Ọlọ́run ní ìntàkàn rò ní wọ́n ń sọ, in tí wọ́n ń rò ní wọ́n ń gbé káàkiri. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní wa ma qatalu yaqina. Ọlọ́run ní wọ́n pa á ní ti tòdodo. So àdìọ́kàn mùsùlùmí àti àwọn ẹni rẹ̀ òun ni pé Ànábì Isa alayhi salatu salam wọ́n pa á. Ẹni tó bá gbà wípé wọ́n ti pa Ànábì Isa alayhi salatu salam, irú èèyàn bẹ́ẹ̀ ó ti fọ́ọ̀lù fún nǹkan tí àwọn Yahudi spread pa àwọn ti pa Mizaya, àwọn ti pa òjíṣẹ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba subhanahu wa ta'ala gbá dànù nínú áyà tí a kà yí wípé wa ma qataluhu wa ma salabuhu walakin shubbiha lahum wa inna alladhina ikhtalafu fihi la fi shakkin minhu ma lahum bihi min ilmi illa ittiba'a dhann. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni wọ́n nímọ̀ kankan parẹ́, ẹn tí ọkàn wọn kan sọ fún wọn, tí ròrí wọn sọ fún wọn ni wọ́n sọ káàkiri. Gẹ́gẹ́ bí n ta sọ pé àwọn Yahudi àwọn fẹ́ spread eléyìí torí pé wọ́n ní ìkórìíra fún Ànábì Isa, wọ́n dẹ̀ ní ìkórìíra fún ìyá rẹ̀. Wọ́n pè aláṣẹ́wó, wọ́n pọmọ náà ní ọmọ aṣẹ́wó, wọ́n pè lọ́mọ zina, wọ́n tún wá ní àwọn pa òjíṣẹ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni wọ́n pa. So kéèyàn kan nígbàgbọ́ pé wọ́n pa Ànábì Isa alayhi salatu wassalam, irú èèyàn bẹ́ẹ̀ àdìọ́kàn tó gún dání yẹ àdìọ́kàn tó tako Alkur'an ni. Ẹni tó bá dẹ̀ tako Alkur'an, irú èèyàn bẹ́ẹ̀ a kìfèrí ni. In tó kílẹ̀nú Alkur'an ni pé wọ́n pa. Torí pé ara àwọn èèyàn kan tí wọ́n dìde tí wọ́n á ní Ànábì Isa alayhi salatu wassalam wọ́n ti pa. Àbáwọn ẹlòmíà sọ wípé Ànábì Isa alayhi salatu wassalam ó padà kú, wọ́n sin síbi kan ní Kashmir, òun wọ́n sin sí. Ara àwọn tí wọ́n spread yẹn nú àwọn tí wọ́n pera wọn ní mùsùlùmí, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ń ṣe mùsùlùmí. Torí wípé ìtọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala sọ ni pé barrafa Allahu ilayhi. Ọlọ́wọ́ ọba nínú àwọn àyàtà ń kábọ̀ yìí, ọlọ́wọ́ ọba ní barrafa Allahu ilayhi, ọlọ́wọ́ ọba ló ń gbé lọ sókè ni, wọ́n pa. So igbe Ànábì Isa alayhi salatu salam àwọn Yahudi rí pa, ìyẹn ò sí ń bẹ̀ náà. Ìkejì ni pé ẹ̀ṣọ́ padà wá kú ni ọwá sí síbì kan, yẹn náà sí ń bẹ̀. Ìtọ́lọ́wọ́ bá sọ ní pé bá rọ̀fà Allahu ilayhi, ọlọ́wọ́ bá gbé lọ sọ́dọ̀ rẹ̀ ni. Eléyìí ni tí Alkùránì fi rinlẹ̀, eléyìí ni tí Alkùránì fi rinlẹ̀, yàtọ̀ sí tí àwọn míì tí wọ́n ń spread káàkiri. So interfẹ́ fi rinlẹ̀ ń bíbáyìí òun ni wípé àwọn tí wọ́n sọ̀sọ̀kúsọ ń pa Ànábì Isa alayhi salatu wasalam, tí wọ́n ní ìkórìíra fún, tí wọ́n ń pè é lọ́mọ onízìnà àbí ọmọ zìnà, tí wọ́n ń búya rẹ̀, mùsùlùmí ò gbọ́dọ̀ bá wọn dá sí. Ànábì Isa alayhi salatu wasalam ẹni yìí ni níwájú Ọlọ́run ọba, ìyá rẹ̀ ẹni yìí ni ìyá rẹ̀ náà wájú Ọlọ́run ọba. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ̀rọ̀ tó dá nípa Ànábì Isa alayhi salatu wasalam ní àwọn ọ̀rọ̀ tó dá tó pọ̀ tó ṣe pé àsìkò lè mọ́ gbà wá láti lè mú wá. Ṣùgbọ́n ẹni yìí ní Ànábì Isa alayhi salatu wasalam, lára àwọn ànábì Ọlọ́run ọba ní, lára àwọn tí ipò wọn tún fi ga jù lọ́nà àwọn ànábì Ọlọ́run ọba ló wá. So eléyìí apá kan nìyẹn. Àwọn kan wọ́n wo wípé Ànábì Isa alayhi salatu wasalam wọ́n ló ti kú, ṣùgbọ́n àwọn ìpẹ̀ position tí wọ́n tún fẹ́ yàtọ̀ sí position àwọn tí wọ́n ń takò, àwọn sọ pé ó ti kú, kò ṣe pé torí pé ètì rẹ̀, ṣùgbọ́n nǹkan tí wọ́n fi sọ pé ó ti kú òun ni wípé Wọ́n wo wípé táwọn ò bá gbà kó ti kú, bí ìgbà tó ṣe pé àwọn ń gbé ga ju bó ti yẹ lọ. Torí pé kí ni in tó wà lọ́dọ̀ àwọn Nasara, òun ni pé Anabi Isa alayhisalatu wasalam ó kú sórí àgbélébù tí wọ́n kàn mọ́. Lẹ́yìn bí ọjọ́ 3 ní ó padà wá jíǹde. Eléyìí làdí ọkàn títí wọn. Ṣùgbọ́n àdí ọkàn ta fi nílẹ̀ ni pé ọ̀rọ̀ pọ́n tí ẹ̀ka má gbélébù kò ṣẹlẹ̀. Bí ṣahadati al-Qur'an, eléyìí lẹ́nu al-Qur'an. So ká máa ti sọ pé yóò kú sórí àgbélébù. Anabi Isa alayhisalatu salam, bí wọ́n ṣe pété pèrò láti pa lọ́lọ́wọ́ bá ti da situation ẹ̀rú wọn lójú. Èèyàn kan náà àwọn tán ṣe tánàdí, òun ni wọ́n mú ni wọ́n pa. Gẹ́gẹ́ bí tọ́lọ́wọ́ bá sọ fún wa, wàlákin ṣubbi aláhùn, ọlọ́ ni wọ́n dàrú mọ́ wọn lójú ni àdàrú mọ́ wọn lójú. Wa iná lẹ́dínà tálàfù fi, àwọn tẹnu wo kó ń pa rẹ̀ ní ọlọ́ ni wọ́n bẹ fi ṣak, iye méjì ń bẹ́ ń bí nǹkan tí ó ṣẹlẹ̀ láàárín wọn. Ma lahum bí min ilmi illa tiba'a dhann. Ọlọ́ni gbogbo nǹkan máa ń sọ ń pa rẹ̀ ní wọn ní mọ̀ ń pa rẹ̀, wọ́n kàn ń tẹ̀lé àbá ni. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ni wa ma qatalu yaqina, wọ́n pa á ní ti tòótọ́. Ọlọ́wọ́ bá tó fi nílẹ̀ bá rafa'ahu Allahu ilayhi, ọlọ́wọ́ bá gbé lọ sọ́dọ̀ rẹ̀ ni. Àwọn tó gbà yí pé Anábì Isa alayhi salatu salam ti kú, wọ́n wò pé táwọn bá ní kò tí kú, àwọn ó mọ̀ sọ wípé Anábì Isa alayhi salatu salam ó ń padà bọ̀ wá ni. Báwọn tí wọ́n gbà pé ó ti kú mi náà ṣe gbà pé ó ń padà bọ̀ wá. Àwọn tó gbà pé kú, wọ́n gbà pé ó jíǹde padà, ó padà lọ sọ́dọ̀ Ọlọ́wọ́n ọba, ó dẹ̀ sì ń padà bọ̀ wá. Ṣùgbọ́n ipò tí ẹ̀kú yẹn àbí wọ́n pa yẹn, eléyìí kò ń ṣe nǹkan tó rinlẹ̀ nínú Alkùrán Alkarim. Náà àwọn tó wá gbà pé kú, táwọn jẹ́ mùsùlùmí, wọ́n gbà pé kò sí nǹkan tó jọmọ́ pé ó ń padà bọ̀ wá. Bá rọ̀fà Allahu ilayhi, wọ́n ní Ọlọ́wọ́n bá gbé gáńpò ni, kò ń ṣe wípé Ọlọ́wọ́n bá gbé lọ sọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n tá a bá wo in tó ń bẹ nínú Alkùrán àti àwọn nǹkan tó rinlẹ̀ dáadáa nínú hadith Anábíwa Muhammad sallallahu alaihi wasallam, ó fún ilẹ̀ fún wa pé Anábì Isa alayhi salatu wasalam ó ń padà bọ̀ wá. Ọlọ́wọ́n bá gbé lọ sókè lọ́sọ́dọ̀ rẹ̀, gẹ́gẹ́ bó ṣe fi rinlẹ̀ pé Ọlọ́wọ́n bá gbé lọ sókè. Anábì Isa rẹ̀ ń padà bọ̀ wá gẹ́gẹ́ bí ahadith Anábì sallallahu alaihi wasallam fi rinlẹ̀ àtàwọn àyà díẹ̀ díẹ̀ tó tọ́ka sí. Àwọn tán ní kò padà wá, ipò ti kú, wọ́n dẹ̀ ti sín. Ìtàwọn ń lò lẹ́rí, wọ́n ní Ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala ní idh qala Allahu ya Isa, ọlọ́ni rẹ̀ Isa, inni mutawaffika, èmi Ọlọ́wọ́n ọba òun ṣe tàwáfí fún ẹ. Tàwáfí tọ́lọ́wọ́n bá dárúkọ mí báyìí, wọ́n ní ìtumọ̀ rẹ̀ náà ni wípé máa pẹ́. Inni mutawaffika wa rafi'uka, bákan náà máa gbé ẹ ga, wọ́n ní ìtumọ̀ rẹ̀ nìyẹn. Kò ń ṣe wípé èmi Ọlọ́run ọba máa gbé ẹ wá sọ́dọ̀ mi. Wa mutahhiruka minal ladhina kafaru, bákan náà èmi Ọlọ́run ọba máa fọ ẹ mọ́ kangakanga kúrò níbi ìdọ̀tí tí àwọn èèyàn tí wọ́n ṣe kèfèrí tán fi ń yí ẹ. Wa ja'ilu alladhina taba'uka fawqa alladhina kafaru ila yawmil Qiyamah, àwọn tí wọ́n dẹ̀ tẹ̀lé ẹ, èmi Ọlọ́run ọba máa fún wọn ní sọpọ́ọ̀tì lórí àwọn tó ṣe wípé wọ́n ṣe kèfèrí pẹ̀lú ẹ ila yawmil Qiyamah, títí jọ́ gbìndàl kìyàmà. Náà ma wọ́n ní tó wá ṣe pé Anábì Isa alayhi salatu wasalam ò tí kú ni, wáyé tí Ọlọ́wọ́ bá lo gbólóhùn inni mutawaffika? So ìtumọ̀ tàwáfá lédè Lárúbáwá, òun ló kó àwọn wọ̀nyí sínú ìrújú yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà, yàtọ̀ sí àwọn tó tún jẹ́ àfáànú wọn, àwọn tí wọ́n ń ṣàfánú àwọn tó ń pariwo káàkiri láwùjọ wa náà bíbáyìí lónìí, tí wọ́n ń kọ́ṣe àwọn tó ṣe wípé wọ́n sọrú nǹkan bẹ́ẹ̀ nú àwọn àfá. Ìtumọ̀ tàwáfá òun ni tó dá problem fẹ́ lómi nu wọn. Tọ́lọ́n bá lo gbólóhùn tàwáfá àbí Lárúbáwá lo gbólóhùn tàwáfá, kò túmọ̀ sí gbogbo ìgbà wípé kí èèyàn kú àbí kán pa èèyàn, that is kán gbẹ̀mí èèyàn, kí Ọlọ́run ọba gbẹ̀mí èèyàn. Torí pé gbólóhùn yìí gẹ́gẹ́ fún rẹ̀, Ọlọ́run ọba lónú Alquran ní ìtumọ̀ oorun. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní Allahu alladhi yatawaffa al-anfusa, Allahu yatawaffa al-anfusa hina mawtiha.
Ọlọ́run lòun, Ọlọ́run ọba Allah lòun máa ń ṣe tàwáfí àwọn ẹ̀mí hina mawtiha, nígbà tó bá kú. Wallati lam tamut fi manamiha, àti yí tí ó tí kú lójú oorun. Ọlọ́run bá ní fayumsiku allati qada alayha al-maut, ẹ̀mí tóun gbà tóun ti sọ wípé ikú ní ó jẹ́ títí ẹ̀wọ̀n, Ọlọ́run ọbó di yóò mú. Wa yursilu al-ukhra, èyí tóun ò tí sọ wípé ikú ní ó jẹ́ títí ẹ̀wọ̀n, á rìlíìsì ẹ̀ padà. So gbólóhùn tàwa fán bíbá yìí, Ọlọ́run bá lò lọ́nà méjèèjì wípé Allahu yatawaffa al-anfusa, Ọlọ́run lòun lòun máa ń ṣe tàwa fi àwọn ẹ̀mí hina mautia, nígbà tó ti kú. So tó túmọ̀ sí wípé téèyàn bá kú, wọ́n ní tàwáfà Allah, Ọlọ́run ọba ti gbẹ ẹ̀mí rẹ̀ lọ. Bákan náà, téèyàn bá sùn, wọ́n ní tàwáfà Allah, Ọlọ́run ọba gba ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n ìyàtọ̀ ń bẹ láàárín gbígba ẹ̀mí méjèèjì. Ìkan òun ni gbígbà ẹ̀mí tọ́lọ́run bó dá padà, ìkejì ní gbígbà ẹ̀mí tó ṣe pé Ọlọ́run bó ní dá padà. Wọn ló fi jẹ́ pé kálukú ó dágbére, ó dàárọ̀, á lọ sùn. Àmọ́ ẹlòmíì tó ṣe pé ojú oorun yẹn náà ni ó bá dé ojú ikú tí ò ní jí mọ́, Ọlọ́run bó dẹ́mí ẹ padà ni. Ẹlòmíì dẹ̀ ní Ọlọ́run ọba yóò dẹ́ ẹ̀mí ẹ padà. Tọ́lọ́run bá fi sọ́nbò mí pé wàhúwà lẹ́dí yatawaffakum bil-layl, Ọlọ́run lòun lòun máa ń ṣe tàwáfí fún yín lálẹ́. Wa ya'lamu ma jarahtum bin-nahar, ń tẹ́ ṣe lọ́sàn-án, Ọlọ́run ọba ní gbogbo ẹ̀ lòun mọ̀. Thumma yab'athukum fi, lẹ́yìn náà Ọlọ́run ọba lòun ó gbé yín dìde. Kí la fẹ́ ló ń belé yìí? Òun náà ni pé gbólóhùn tàwáfí ní èdè Lárúbáwá a máa túmọ̀ sí wípé kí èèyàn, kí Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó gba ẹ̀mí èèyàn ní ti torun. Ó dẹ̀ máa túmọ̀ yí pé kọ́lọ́run ọba kó gba ẹ̀mí èèyàn ní gbígbà àti kú. Kí la fẹ́ ló ń bí báyìí? Òun ni wípé ewúrọ́ Ọlọ́run ọba ń rí fẹ́ sí bí àyà yìí pé idh qala Allahu ya Isa, ìgbà tí Ọlọ́run ọba ní ìrẹ̀ Isa, inni mutawaffika, èmi Ọlọ́run ọba máa ṣe tàwáfí fún ẹ. Ṣé mi Ọlọ́run ọba ó kùn ẹ lórun ni? Wa rafi'uka ilayya, máa dẹ̀ gbé ẹ wá sọ́dọ̀ mi. Bákan náà, wa mutahhiruka minal ladhina kafaru, àwọn tí wọ́n ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run ọba subhanahu wa ta'ala, tí wọ́n nígbàgbọ́ nú ẹ, ìsọkúsọ tí wọ́n sọ, èmi Ọlọ́run bó máa sọ nǹkan tí máa fi fò ẹ mọ́. Wa ja'ilu alladhina taba'uka fawqa alladhina kafaru ila yawmil Qiyamah. Àwọn tó máa rẹ̀ jẹ́ títí ẹ tí wọ́n juwọ́lẹ̀ fún ẹ ń tòótọ́, tó ṣe pé ń tó mú wá òun ni wọ́n dúró tì, wọ́n yẹ kúrò ń bẹ́, Ọlọ́run ọba ní àwọn ni wọ́n máa lékè lórí àwọn tó ṣe pọ́n ṣe kèfèrí, in terms of evidence ni àti in terms of ká sọ wípé bóyá èèyàn jẹ gàba. So àyà yìí tá a bá wò ó bá a ṣe tú yìí, kò sí rújú ń bẹ́. Ìrẹ́ Ìsá ọmọ Mariam, èmi Ọlọ́run ọba máa kùn ẹ lórun, bákan náà máa gbé ẹ lọ sókè, máa dẹ̀ fò ẹ mọ́ kúrò láàárín àwọn tó ń sọ̀sọ̀kúsọ ń pa rẹ̀, máa jẹ́ kí àwọn tó ṣe wípé wọ́n tẹ̀lé ẹ kama ní upper hand lórí àwọn tó ṣe wípé wọ́n ṣe kèfèrí pẹ̀lú ẹ. A rí pé àyà yìí kò sí rújú, ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ mú ìrújú wá, wọ́n ní inni mutawaffika, èmi á pẹ́, èmi Ọlọ́wọ́ ọba máa gbẹ ẹ̀mí rẹ̀, wa rafi'uka ilayya, máa wá pọ́n ilé. Wọ́n ní ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tá a bá gba ìtumọ̀ tí wọ́n sọ yìí, àkọ́kọ́ ni pé ó tako àwọn ahadisi tó pọ̀ nípa Anabi Isa alayhi salatu wassalam. Bákan náà, tá a bá gba bá ṣe tú yẹn, yóò tako àwọn àyà díẹ̀díẹ̀ náà tó ṣe pé ó ń tọ́ka, bí ó bá ṣe pé ìtọ́ka yẹn ni kò ń ṣe tọ́ka tó clear dáadáa sí pé Anabi Isa alayhi salatu wassalam ó ń padà bọ̀ wá. Ṣùgbọ́n pé Anabi Isa ń padà bọ̀ wá ní àwọn ahadisi fi rinlẹ̀ dáadáa. Then tá bá ní ká gbà má ṣe tú wípé ìtumọ̀ tàwa fáńbẹ̀ yẹn àbí tàwa fi, ìtumọ̀ rẹ̀ òun ni wípé kéèyàn kọ́lọ́wọ́n bá gbẹ̀mí yẹn ni, tábàlà wá sílẹ̀ ipe àgbà bẹ́ẹ̀ lọ wọn. Gbàtọ́lọ́wọ́n bá ní ní mutawafika, èmi ọlọ́wọ́n bá máa ṣe tàwáfí rẹ̀, ká sọ wípé èmi ọlọ́wọ́n bó pẹ́. Bákan náà, wa rafi'uka ilayya, èmi ọlọ́wọ́n bá máa gbé wá sókè. Wáwò lédè Lárúbáwá kò túmọ̀ sí wípé tán bá ti lò ó tẹ̀léra wọn bẹ́ẹ̀ ni, kò túmọ̀ sí bẹ́ẹ̀ ipe tán bá fi lè lo wáwò ní èdè Lárúbáwá. Lápèjúwe, Tí Lárúbáwá sọ fún wa pé já Zaidun wa Amru, Zaidu àti Amru, àwọn méjì wá, àwọn méjì wọ́n wá àbí wọ́n dé. Ta ló kọ́kọ́ dé náà àwọn méjèèjì? A lè gbọ́ yé látara wá tí wọ́n lò yẹn, torí pé ó pọ́síbù kó ṣe pé Amru ló kọ́kọ́ dé, lẹ́yìn yẹn ni Zaidu ṣẹ̀ṣẹ̀ wá dé. Ṣùgbọ́n tó máa sọ wípé já Zaidun, Zaidu dé, fa Amrun, lẹ́yìn náà Amru, fa òun máa ń túmọ̀ sí pé eléyìí ló ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí. Ṣùgbọ́n wow and ní túmọ̀ rẹ̀. So já Zaidun wa Amrun, Zaid and Amru came, and ní túmọ̀ wá. So gbàtọ́ lọ́wọ́ sọ pé inni mutawafika, kàtẹ́ sọ pé ìtumọ̀ rẹ̀ ni pé èmi Ọlọ́wọ́ bó pẹ́, wa rafi'uka, bákan náà èmi Ọlọ́wọ́ bó gbé ẹ wá sókè. Èwo ní kọ́kọ́ wáyé nu méjèèjì? Nínú context yẹn ní èyàn ò lè gbọ́ yé wípé ìkọ́kọ́ pa ló kọ́kọ́ wáyé, torí pé wáò tí ó tẹ̀lé inni mutawafika wa rafi'uka ila, wáò yẹn ò túmọ̀ sí wípé ìgbé lọ sókè ló wáyé lẹ́yìn pípa. Ó lè jẹ́ pé gbígbé lọ sókè ló kọ́kọ́ wáyé náà, lẹ́yìn ẹni pípa ó ṣẹ̀ṣẹ̀ wá ṣẹlẹ̀. So ìyẹn tá a bá ní ká tú báwọn ṣe ń tú gan, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí ni ẹlòmíì yóò kàn mọ́ ka nǹkan pé ó gbọ́ lárúbá tátàtà ni ó fẹ́ mọ́ tú Alukur'an. Àkọ́kọ́ ni pé ìtumọ̀ tàwa fi gangan nínú èdè lárúbá ó nítumọ̀ tó pọ̀. Lára rẹ̀ òun ni pé kí èèyàn sùn, lára rẹ̀ òun ni pé kéèyàn kú. Kátẹ̀wá sọ pé kí amú ti kúkú ní, so wáwù tó ń bẹ́ẹ̀ ni kò túmọ̀ sí wípé ikú ló kọ́kọ́ ṣẹlẹ̀ kí ìgbé lọ sókè kí ó tó wá tẹ̀lé. So eléyìí jẹ́ area kan. Bákan náà, Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ó ń sọ nínú Alkur'an bákan náà, Ọlọ́wọ́ bá ní wa in min ahlil kitab, kò sẹ́yìn kan nú àwọn tó ṣe pé afúntírà, illa la yu'minanna bihi qabla mautihi, àfi kó ṣe pé kó nígbàgbọ́ nú Ànábì Ìsá bó ti tó àti bó ti yẹ síwájú kó tó kú. Qabla mautihi, síwájú kó tó kú. Kíta ní tó kú? In tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfónítẹ̀fsíìrì tí wọ́n sọ òun náà ni wípé síwájú kánábì Ìsá tó kú, síwájú kí Ànábì Ìsá alayhi salatu salam kó tó kú, ipé ìtumọ̀ qabla mautihi òun lélẹ̀. Àwọn míì ní pé qabla mautihi, síwájú kí ẹni ta nínú àwọn ta fún tíra ẹ̀, that is Yahudi àbí Nasara, àfi kó gba Ànábì Ìsá gbọ́ kó tó di pókú ní gbígbàgbọ́ tó ṣe kó jẹ́ the right one. Wa yawm al-qiyamati yakunu alayhim shahida, tó bá di jọ́ gbé alkiyama yóò jẹni tí ó máa jẹ́rìí fún wọn, tí ó máa jẹ́rìí takò wọ́n pé tí mo mú wá òun kọ́ lélẹ̀ náà. Àyà yìí náà ó ń tọ́ka sí pé Ànábì Isa alayhi salatu wasalam ó ń padà bọ̀ wá. Bákan náà, àyà mi, Ọlọ́run bá subhanahu wa ta'ala ó tún sọ ní wa innahu la ilmun lis-sa'a fala tamtarunna biha. Ọlọ́ni Ànábì Isa alayhi salatu wasalam lára àwọn àmì àsáà ni, òun náà ni ìparí ayé. Fala tamtarunna biha, Ọlọ́run ní ẹ má ṣe yè méjì ń parẹ́ náà. Wa innahu la ilmun lis-sa'a, àwọn míì ní pé kò kì í ṣe Ànábì Ìsá ló ń tọ́ka sí. Wọn láti sọ pé àwọn àyá Al-Qur'ani ń tọ́ka sí, ṣùgbọ́n kò ń ṣe ìtọ́ka tó ṣe kó clear gan. Tá bá wo àyà tí a mú wá ipe wa in min alil kitabi illa la yu'minanna bihi, kò sẹ́yìn kanú àwọn tí wọ́n jẹ́ Yahudi àbí Nasara àfi kó ṣe pé kí wọ́n gba Ànábì Ìsá gbọ́ bó ṣe kí wọ́n gbàgbọ́ qabla mawti, ṣíwájú kánábì Ìsá tó wá kú. Abu Hurairah anhu nínú hadithi alimamu Muslim gbà wá, bákanáà alimamu Bukhari. Alimamu Muslim wọ́n gbà wá nínú Kitabul Iman, níbi ọwọ́ bẹ̀rẹ̀ tíra àwọn náà ti gbà wá. Bákanáà alimamu Bukhari àwọn gbà wá nínú hadithi tí ó sọ̀rọ̀ ń pa àwọn ànábì Ọlọ́run ọba àti níbi àwọn àyè míì náà tí wọ́n ti gbà wá. Abu Hurairah anhu onáàlì Muhammad sallallahu alaihi wasallam sọ yí pé la yushikanna yanzila ibn Maryam hakaman adilan, wa fi riwaya hakaman muqsita. Anabi Isa alayhi salatu wasalam ọmọ Maryam ó sì ń padà bọ̀ wá sọ̀kalẹ̀ ní hakaman adilan, lẹ́ni tí ó jẹ́ adájọ́, adilan onídéédé, nínú ẹgbà wá mi muqsitan, adájọ́ tó ṣe wípé yóò jẹ́ onídéédé. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam tẹ̀síwájú, ó ní wàlẹ̀ ẹ̀xẹ́ránà sọlíb, àgbélébù tí àwọn èèyàn lẹ̀ mọ́ wípé nǹkan má gbélébù, Anabi Isa alayhi salatu wasalam yóò máa ní kán máa wo, yóò ní kán máa destroy rẹ̀. Bákan náà, wala yaqtulanna al-khinzir, ẹran ẹlẹ́dẹ̀ tí àwọn èèyàn tí wọ́n láwọn tẹ̀lé tán sọ díẹ̀ tọ́ fúnra wọn pé káwọn máa jẹ, yóò ní kí wọ́n máa pa. Bákan náà, wala yada'anna aljizya, jizya tí wọ́n ń gbà, òní tax tí wọ́n ń gbà ní, yóò ní pé kí ni gbogbo ẹ̀ kún abrogate ẹ̀ ní kún mọ́ gba jizya lọ́wọ́ àwọn èèyàn mọ́. Islam làwọn èèyàn gbọ́dọ̀ ṣe. Kí lẹ́ ní tán pè ní Islam? Islam náà ni ìjuwọ́jú sẹ́ẹ̀lẹ̀ fún òfin ọlọ́wọ́ ọba. Gbogbo àwọn ànábì ọlọ́wọ́ ọba pátápátá, kò sí yìí tó ṣe wípé ó mú ẹ̀sìn ní wà tó yàtọ̀ fún ẹ̀sìn Islam. Bẹ̀lá torí ànábì Adam alayhi salatu wasalam tẹ́ dórí òpin wọn, ànábì Muhammad sallallahu alaihi wasallam, kò sí tó mú nǹkan míì wá tó yàtọ̀ sí Islam. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé al-anbiya ikhwatun li allat, àwọn ànábì ọlọ́wọ́ ọba, ọ̀rọ̀ wọn dẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọba kan ní dínú wahid, ẹ̀sìn kan náà gbogbo wọn mú wá, wa shara'i shatta, ṣùgbọ́n àwọn òfin inú ẹ̀sìn wọn yóò máa yàtọ̀ díẹ̀díẹ̀ according to bí ìgbà ó bá ṣe rí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun ló mú òfin ìparí wá. Ṣùgbọ́n pé àwọn ànábì ọlọ́wọ́ ọba, eléyìí ẹ̀sìn báyìí ló ń ṣe, eléyìí Judaism ló ń ṣe, èyí Christianity ló ń ṣe, eléyìí, gbogbo wọn pátá mùsùlùmí ni wọ́n, torí pé gbogbo wọn pátápátá yìí tí wọ́n ń pèpè sí náà ni ìmú ọlọ́wọ́ ọba lọ́kan ṣoṣo. Kò sí yìí tó sọ wípé kánmọ́lọ́wọ́ ọba ní méjì àbí mẹ́ta àbí mẹ́rin àbí márùn. Kò sí yìí tó ní ká máa gúnran fún nǹkan mi. Gbogbo wọn pátá nǹkan kan náà ń sọ, òun náà ni ìmú ọlọ́wọ́ ọba lọ́kan ṣoṣo. Anabi Muhammad sallallahu alaihi wasallam sọ nú ọ̀rọ̀ yìí ipe Anabi Isa alayhi salatu wasalam ṣe ń padà bọ̀ wá lẹ́ni tí ó máa dájọ́ láàrin àwọn èèyàn, yóò fi tíra Anabi wa Muhammad sallallahu alaihi wasallam sí al-Qur'an, yóò fi dájọ́. Bákan náà, àwọn nǹkan tí àwọn èèyàn ti bọnú ẹ̀sìn tó mú wá tó ń ṣe ẹ̀sìn Islam tí ó ń sáré, yóò yọ gbogbo ẹ̀ kúrò ń bẹ́. So ló fi jẹ́ pé ẹni tó jọmọ lẹ́yìn ànábì ọlọ́wọ́n ọba lẹni tó dúró tí ànábì ọlọ́wọ́n ọba mú wá. Ẹni tí ò bá ti dúró tí ànábì ọlọ́wọ́n ọba mú wá, kò ń sọmọ lẹ́yìn ànábì náà. Kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa. Àmọ́ ẹlòmíì tí ó mọ lẹ́rẹ̀ mọ́ Islam, ọ̀tọ̀ ní tí Islam gbé kalẹ̀, ọ̀tọ̀ ní tó ń ṣe. Àwọn oríṣiríṣi àwọn àdádálẹ̀ táwọn èèyàn ti gbérú ọnú ẹ̀sìn ìmíì, àdádálẹ̀ tó gbé wọn kúrò nú ẹ̀sìn ni wọ́n gbé wọnú ẹ̀. Wọ́n dẹ̀ mọ́ sọ lórúkọ ẹ̀sìn náà ni wọ́n láwọn fi ń ṣe àdádálẹ̀ yìí. Wọ́n ní àníyàn àwọn dá. Àwọn tán síwájú nú àwọn ọmọlẹ́yìn ànábì Musa, Ànábì Isa alayhi salatu salam, àwọn náà gbé àwọn àdádálẹ̀ míì náà wọnú ẹ̀sìn wọn, tó ṣe wípé ó padà mú ẹ̀sìn Ànábì Isa alayhi salatu salam tó ń ṣe alìslam, ó padà mú kúrò ní bó ṣe wà, ó sọ ọ́ di nǹkan mi láàrin ara wọn. Wọn wá pín yẹlẹyẹlẹ náà, eléyìí ní báyìí lòun ṣe, eléyìí ní báyìí lòun ṣe, látara kí ni? Àìtẹ̀lé tí Ànábì Isa alayhi salatu salam tó mú wá, àìtẹ̀lé tí ànábì Musa alayhi salatu salam tó mú wá, àìtẹ̀lé tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tó mú wá. Ó di pé àwọn èèyàn pín yẹlẹyẹlẹ ń bí ẹ̀sìn tán ṣe. Lọ́lọ́wọ́ bá fi ń sọ fún wọn ní Al-Qur'an pé fa'in amanu bí mithli ma amantum bihi, tán bá gbàgbọ́ bẹ́ẹ̀ ṣe gbàgbọ́, faqad ihtadaw, wọ́n bẹ lórí ọ̀nà. Ṣùgbọ́n wa in tawallaw, tán bá gúnrí tí wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀ ṣe gbàgbọ́, fa innama hum fi shiqaq, ọ̀rọ̀ wọn ò ní jọra wọn. Bákan náà, ọ̀rọ̀ wọn ò máa takò dodo ni. Fasayfikahumullah wa huwa samiul alim. Ọlọ́wọ́ bó tó ìrẹ Muhammad nípa gbogbo àwọn tí wọ́n gbé àwọn nǹkan àdádálẹ̀ tán gbé wọ nú ẹ̀sìn, bí àwọn tán lẹ̀ mọ́ Anábì Isa ni o, àbí anábì Musa, àbí tán lẹ̀ mọ́ wọn náà. Sọlọ́ jẹ́ pé Islam tá a bá ṣe ká béèrè bó ló ṣe ń bẹ lákọọ́lẹ̀, kí ọlọ́wọ́ bá sọ, kí lànàbì sọ. Kò ń ṣe pé kákan mọ́ mú tó wù wá wọnú ẹ̀sìn. Ìmú tó wù wá wọnú ẹ̀sìn, ó da ẹ̀sìn rú ni. Ìmú tó wù wá wọnú ẹ̀sìn, òun ló dẹ ẹ̀sìn rú mọ́ àwọn Yahudi àtàwọn Nasọ́rá náà, ló dàrú mọ́ wọn lọ́wọ́. Kí la fẹ́ ló ń belé yìí ni pé ó rinlẹ̀ nínú àmọ́ ahadith, nínú Kitabul Iman Sahih Muslim, bákan náà kitab ahadith al-anbiya nínú Sahih Bukhari, kódà nínú Sahih Muslim, kitab ashirati sa'a. Gbogbo eléyìí, àwọn ọ̀rọ̀ ń pa Ànábì Isa ipò ń padà bọ̀ wá, ó pọ̀ jantirẹrẹ débi pé ibi tó pọ̀ dé, àwọn nǹkan táwọn afáàmọ́ ń pè mutawatir ni, débi pé ẹni tó bá fi lè mọ̀ ń pa rẹ̀, tó bá tako irú èèyàn bí ó ń ṣe mùsùlùmí mọ́. Ẹni tó mọ̀ àgbogbo àwọn àhàdíìsì yìí, bó ṣe pọ̀ tó, bó ṣe rinlẹ̀ tó, tó bá wá tako, Irú èèyàn bí ó kì í ṣe mùsùlùmí mọ́. Ṣùgbọ́n tí ò bá tí mọ̀, àwọn àfẹ́sìn ní àákọ́ ni a ṣàlàyé fún. Ṣùgbọ́n tó bá ṣàlàyé fún tán, fi gbogbo àwọn ẹ̀rí ẹ̀ hàn, tó bá tún wá ṣorí kunkun tó ní rárá, Anábì Isa ò ní padà wá náà ni, fọwọ́ káàfin, irú èèyàn bẹ́ẹ̀ ti kúrò ní Islam. Torí pé kí ni? Islam ẹ̀sìn ètò ní, ló fi jẹ́ pé àwọn àfẹ́ẹ̀sìn wọn ní ojúṣe tó pọ̀. Kò ń ṣe kákan máa parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, ká máa ta àwọn èèyàn. Ní tó yẹ ká kọ́ àwọn èèyàn tí àfáwò bá kọ́ wọn ní tó yẹ kán mọ̀ ń pa ẹ̀sìn. Táwọn èèyàn bá ń bẹnu àìmọ̀ kan, àfáà yẹn rógo wájú Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala. Lọ́lọ́mù sọ pé innal ladhina yaktumuna ma anzalna min albayyinati wal huda min ba'di ma bayyanahu linnas fil kitab. Ọlọ́ni àwọn tán dọwọ́ bo ìta sọ̀kalẹ̀ sínú tíra ní òdodo ní ìmọ̀nà, lẹ́yìn gbàtà ti ṣàlàyé ẹ̀ yékéyéké fún àwọn èèyàn nú tíra, ó wá ń dọwọ́ bò ó, wọn fẹ́ sọ fún àwọn èèyàn. Ọlọ́ni ulaika yal'anuhumullah. Ọlọ́ni àwọn èèyàn bẹ́ẹ̀, gbogbo àwọn ṣẹ́biṣẹ́bi ó máa ṣẹ́bi lé wọn. Bákan náà Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ó máa ṣẹ́bi lé wọn. Ulaika yal'anuhumullah wa yal'anuhumul la'inun. Gbogbo àwọn ṣẹ́biṣẹ́bi ó máa ṣẹ́bi lérú àwọn èèyàn bẹ́ẹ̀. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ní àfàwọn tó ṣe wípé wọ́n bá fi lè túbá kúrò ń bẹ́ẹ̀ lókù. Bákan náà wa aslahu, wọ́n ṣàtúnṣe, wa bayyanu, bákan náà wọ́n ṣàlàyé àwọn nǹkan tó yẹ ká ṣàlàyé fún àwọn èèyàn. Ṣùgbọ́n ká máa dọwọ́ bo tó ń bẹ́ẹ̀ nú òfin Ọlọ́wọ́ bá, ká máa dọwọ́ bo ọ̀rọ̀ Ọlọ́wọ́ bá, ká máa ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn. Eléyìí àwọn àfáà ni wọ́n ó rú ń dọ́jú Ọlọ́wọ́ bá tó bá jọ́ ń gbé ní alkiyama. Ṣùgbọ́n bí tí wọ́n ti ń ṣàlàyé fún àwọn èèyàn, èèyàn kan wá wò pé òun wà interested láti gbọ́n tóun, àwọn àfáà ti bọ́ okùn lọ́rùn ara wọn, wọ́n ti fi ara wọn, torí pé n táwọn ṣe, wọ́n ti jíṣẹ́ Ọlọ́wọ́n ọba. Kódà àwọn ànábì Ọlọ́wọ́n ọba títí wọn ní pé kí wọ́n ṣàlàyé fún àwọn èèyàn. Tánàbí Ọlọ́wọ́n ọba ti ṣàlàyé, òun ti ṣiṣẹ́ tiẹ̀ tán. Bẹ́ẹ̀ náà lẹni tí ó jẹ́ àfẹ́sìn, kóun náà ṣàlàyé fún àwọn èèyàn, òun ni tó jọ́ràn yàn lé lórí. So kí la fẹ́ ló ń bi eléyìí? Òun ni pé àwọn èèyàn wọ́n ní oríṣiríṣi standing nípa Ànábì Isa alayhi salatu wassalam. Àwọn kan gbà wípé Ànábì Isa alayhi salatu wassalam ọmọ zina ni, bẹ́ẹ̀ ni àwọn ti pa, so kò ń ṣe yẹ gidi. Position àwọn Yahudi nù. Àwọn kan gbà wípé Ànábì Isa alayhi salatu wassalam kò ń ṣọmọ zina, kò èèyàn dáadáa ni, ànábì Ọlọ́wọ́ bá ní, ṣùgbọ́n ti kú. So ọ̀rọ̀ pé bí ó lọ sókè yẹn, ìyẹn kò sí ẹ̀ ń bẹ́. Eléyìí àmàrí lára àwọn tí wọ́n pera wọn ní mùsùlùmí tí wọ́n sọ irúgbólù yẹn, kò dẹ̀ ní padà wá. Bákan náà àwọn míì wọ́n gbà wípé Ànábì Isa alayhi salatu wassalam èèyàn dáadáa ni. Bákan náà Ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala ti gbé lọ sókè, ó ń padà bọ̀ wá, ṣùgbọ́n ó kú síwájú kọ́lọ́wọ́n bá tó gbé lọ sókè. Àwọn kan gbà bẹ́ẹ̀. Bákan náà àwọn kan gbà bá ṣe sọ yìí, ṣùgbọ́n àwọn tún fi àwọn nǹkan míì kún. Òun náà ni pé ọ̀nà tó fi gbà wáyé yẹn ni ó yà wọ́n lẹ́nu débi pé wọ́n padà wá pè é lọ́mọ Ọlọ́run, wọ́n pè é lọ́lọ́run, wọ́n pè é ní kanu mẹ́ta. Gbogbo eléyìí ni Ọlọ́run ọba yanjú nínú Alkur'anul Karim nípa pé kò ń ṣọ Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò ń ṣọmọ Ọlọ́run, ànábì Ọlọ́run ọba ni. Lọ́lọ́run ọba fi ń sọ fún wa nínú Alkur'an Karim, Ọlọ́run ọba ní ya ahlal kitab, èyí tá fún tíra, la taghlu fi dinikum, ẹ má ṣàṣejù bí ẹ̀sìn yín, wala taqulu ala Allahi illa al-haq, ẹ má sọ nǹkan kan pọ̀ Ọlọ́run ọba àfi tó bá jẹ́ òdodo. Innamal masihu Isa ibn Maryam Rasulullah, Messiah Isa ọmọ Maryama kò jẹ́ nǹkan kan ju òjíṣẹ́ Ọlọ́run ọba lọ, kò jẹ́ nǹkan kan ju òjíṣẹ́ Ọlọ́run ọba lọ. Rasulullah wa kalimatuhu alqa ila Maryam wa ruhun minhu, bákanáà ó jẹ́ ẹ̀mí látọ̀dọ̀ Ọlọ́run ọba, wa kalimatu alqa ila Maryam, bákanáà ó jẹ́ gbólóhùn tí Ọlọ́run ọba fi sí ara Maryam. Ọlọ́run ọba subhanahu wa ta'ala fa aminu billahi wa rusuli, torí náà ẹ gbọ́ Ọlọ́run ọba gbọ́, ẹ gbọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba gbọ́. Wala taqulu thalatha, ẹ má sọ wípé mẹ́ta lọ́kan mọ́. Intahu khairan, ẹ jáwọ́ ń bẹ́ eléyìí ni tó ṣe pé Khairan lakum, òun ló lórí fún yín. So aya yìí ó fi rinlẹ̀ nípa pé Anabi Isa alayhisalatu wasalam kò ń ṣe Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò ń ṣọmọ Ọlọ́run. Nínú súra mi, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni wa qalu takhadha Rahman walada. Ọlọ́run ní àwọn kan sọ pé Ọlọ́run ọba bímọ. Ọlọ́run laqad jitum shay'an idda. Ìtẹ́ ń sọ yẹn, ọ̀rọ̀ tó léwu púpọ̀ ni. Takadu samawati yatafattarna minhu. Àwọn sánmà méjèèje wọ́n fẹ́ lè fàyà látara rúgbólóhùn bẹ́ẹ̀. Bákanáà wàtẹ̀kírù takadu samawati yatafattarna minhu, sánmà méjèèje ó fẹ́ lè fàyà, wàtẹ̀ṣakul ardu, ilẹ̀ náà fẹ́ lè fàyà látàrẹ, wàtẹ̀kírù jibala haddan, àwọn òkè náà fẹ́ lè wó látàrẹ, an da'u li rahmani walada, ipe àwọn èèyàn fi ọmọ ti sí ọ̀dọ̀ Ọlọ́run ọba arrahman, ọba Àjọkẹ́ ayé, ọba tí ń ṣàánú gbogbo wa, tí ń ké gbogbo àwọn èèyàn. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni wa ma yanbaghi li rahmani an yattakhidha waladan. Kò tọ́ fún Ọlọ́run ọba arrahman kó lóhun mú ọmọ kan. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni in kullu ma fi samawati wal ardi illa ati Rahman abda. Gbogbo tó ń bẹ sánmà tilẹ̀, ẹrú Ọlọ́run ọba gbogbo wọn pátá. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nú àwọn àyà tó ṣe yí pé ó tọ́ka sí ilé. Sọlọ́ jẹ́ pé Anabi Isa alayhisalatu salam, mùsùlùmí, ojú tá fi wò ó ni pé ojú ẹni rí ni, ojú anabi Ọlọ́run ọba ni, ojú ẹni tó ṣe pé Ọlọ́run ọba ṣe ìyanu nípa ọ̀rọ̀ rẹ̀ ní ọ̀nà tó ṣe wípé ó kó àwọn èèyàn lágara. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí náà, a ní gbé kọjá ibi tí Ọlọ́run ọba fi sí. Lànàbí sọlá sán fi ń sọ fún àwọn sahaba njọ́ kan, ó ní la tutruni kama atrati nasara ibn Maryam. Tẹ bá fẹ́ yìn mí, ẹ fẹ́ sọ̀rọ̀ pa mi, ẹ má yìn mí báwọn nasara ṣe yìn ọmọ Maryam. Innama ana abdu, ẹrú Ọlọ́run ọba ni mí. Fakulu Abdullah. Tẹ bá fẹ́ sọ̀rọ̀ pa mi, ẹni Abdullahi Muhammad sọ báyìí báyìí, wa rasulu, ẹni Rasul, òjíṣẹ́ Ọlọ́run ọba sọ báyìí báyìí. Ṣùgbọ́n kẹ́ mọ́ sọ àwọn sọkúsọ ẹlòmíà nítorí anẹ́bísọ̀ lásán, torí ẹ̀rọ Ọlọ́run bá fi dáyà tàlkìyàmọ́, gbogbo àwọn ìsọkúsọ ẹ má sọ̀rọ̀ ẹ̀ nípa anabi Muhammad sallallahu alaihi wasallam. Ẹ má gbé ipò Ọlọ́run ọba kẹ́ gbé fún. So lọ jẹ́ pé eléyìí tá ń sọ yìí, ó wà applicable sanabi wa Muhammad sallallahu alaihi wasallam náà. Ẹlòmí ò ní wo pé òun fẹ́ pànábì lé, yóò máa fi ìròyìn Ọlọ́run ọba, yóò máa fi ìròyìn ànábì. In tó jẹ́ quality Ọlọ́run ọba, yóò gbé fanabi sallallahu alaihi wasallam. Lónìí, ààrẹ lómi tó ṣe yí pé yóò máa ké pe ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà tó bá ń bẹ nínú nira, bí yóò l'opportunity àti dé Madina, yóò máa lọ tọrọ nǹkan lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam níbi tí wọ́n sin ànábì Muhammad sallallahu alaihi wasallam sí. Yóò ní nǹkan báyìí báyìí mo fẹ́, ṣe fún mi, jẹ́ kó rọrùn fún mi. Ipò Ọlọ́run ọba ló gbé fún ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba ò ní gba eléyìí lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, lọ́wọ́ anybody. Ọlọ́run ọba ò ní gbà. Ọlọ́run ọba subhanahu wa ta'ala tún sọ nínú Alquran bákan náà, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní takhadhu ahbarahum wa rubanahum arbaban min dunillah. Ọlọ́run ní àwọn àfá àwọn tán láwọn ń sọ̀rọ̀ ẹ̀sìn fún wọn, wọ́n sọ wọ́n di Ọlọ́run ọba, wọ́n sọ wọ́n di nǹkan tán ṣèjọ́sìn fún. Wa rubanahum, àtàwọn àfá àwọn tán kiri mọ́lé náà, wọ́n sọ wọ́n di ẹni tó ṣe pọ́n ṣèjọ́sìn fún min dunillah, yàtọ̀ fún Ọlọ́run ọba Allah. Kí ni nǹkan tán máa ń ṣe? Arákùnrin kan wá bá nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ń pè ní Adi ibn Hatim. Ó gba Islam. Anabi sallallahu alaihi wasallam tó gbé kíní àgbélébù sọ́run. Anabi wa ní owó eléyìí, yóò yọ eléyìí kúrò lọ́rùn. Ọlọ́run ọba sọ pé takhadhu ahbara wa rubanahum arbaba min dunillah. Adi ibn Hatim wá ní irú òjíṣẹ́ Ọlọ́run ọba bọ́ à kí ń sìn wọ́n gbà tá ń ṣe, that is, ó ń sọ fún gbogbo tó ń bẹ nú ẹ̀sìn yẹn, àwọn ò kí ń sìn wọ́n, àwọn ò sin àwọn àfa àwọn. Anabi wa ní sallallahu alaihi wasallam pé ṣé àwọn nǹkan tọ́lọ́run ọba ṣe lẹ́tọ̀ọ́ tó clear, ǹjẹ́ wọn máa ṣe léwọ̀ fún yín? Ó ní bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan tọ́lọ́run ọba ṣe léwọ̀, ǹjẹ́ àwọn àfáà yóò mọ́ sọ fún pé lè ṣe wọ́n? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní fatilka ibadatum, ìtẹ́ fi ń sìn wọ́n gangan nu. Wọn la fi máa ń sọ fúnra wa, nǹkan tó clear nọ́ọ̀rọ̀ ẹ̀sìn ní kéèyàn kan wá kó sọ fún wa pé nǹkan yìí ó ẹ má ṣe bẹ́ẹ̀, báyìí ní ẹ ṣe ṣe. Irú èèyàn bẹ́ẹ̀, ó ń fi ọwọ́ pa ìdá Ọlọ́run ọba ni, ó ń takò òfin Ọlọ́run ọba ni. Sọlọ́run ọba ní ittakhadhu ahbarahum wa rubanahum arbaban min dunillah.
Àwọn àfá àwọn wọ́n sọ wọ́n di ẹni tí ó máa ṣòfin fún wọn ní òfin tó takùtọ̀ lọ́wọ́ ọba. Bákanáà wal Masih ibn Maryam, Masih Messiah Isa ọmọ Maryam, wọ́n sùn náà di tí ó ṣe yí pé wọ́n ń ṣe ìjọsìn fún. Ọ̀nà wo ní títí ẹ̀? Ọ̀nà títí Masih òun náà ni pé wọ́n ń ké pé, wọ́n ń gúnran fún, wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan fún. Eléyìí nǹkan tó ṣe yí pé ó léwu púpọ̀ ni, ìṣe kèfèrí ni. So ẹni tó ń ké pé Masih àtẹni tó ń ké pé ẹni tí ó kìí ṣàfá àti ó kìí ṣe ànábì Ọlọ́run ọba, kò sí yàtọ̀ láàárín wọn. Ìfàtàbá ní ká gbé sí làákàyè, ẹni tó ń ké pé ẹni tí ó ń ṣànábì Ọlọ́run ọba tún wọ́sù. Ẹlòmíín bẹnu Ìsìláàmù lónìí, tó bá fẹsẹ̀ kan lásán, Sheikh Abdul Qadir ni ó pariwo. Ẹlòmíín bẹ tí ó wà lóun fẹ́ ṣàdúrà, fọ́tò ṣéwù ni ó gbé síwájú ni. Kí ni fọ́tò ṣéwù ń ṣe níwájú rẹ̀? Ẹlòmíín fọ́tò ṣéwù ni ó mú kọ́rùn tí ó mọ̀ gbé káàkiri ni, òun ni ó fi sápò. Yóò ní pé tẹ́lẹ̀ bá ń bẹ pẹ̀lú òun ni ìṣọ́ ni, tẹ́lẹ̀ bá ń bẹ pẹ̀lú òun protection ni. Lóríṣiríṣi nǹkan táwọn ń ṣe. Irú èèyàn bẹ́ẹ̀, kéèsì ẹ̀ wọ́ sí wájú Ọlọ́run bá ju kéèsì ẹni tó pa Ànábì Ìsá lọ. So ló jẹ́ pé Islam ò kí ń ṣe ẹ̀sìn kí a belong sí kámpù kan, àbígbàtà wà nínú football kìíní ni pé èmi eléyìí, Man U eléyìí, Arsenal eléyìí. Islam ìtumọ̀ rẹ̀ ní ìjuwọ́jú sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba. Gbogbo àwọn tí wọ́n juwọ́jú sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba láyé Ànábì Ìsá, àwọn mùsùlùmí nù. Gbogbo àwọn tó juwọ́jú sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba láyé ànábì Musa alayhi, àwọn mùsùlùmí nù. Láyé Ànábì Ibrahim, àwọn mùsùlùmí nù, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó wá jí òpin àwọn ànábì Ọlọ́run ọba, gbogbo ẹni tó bá juwọ́jú sẹ́lẹ̀ ní ayé títí ẹ̀ náà fún tó mú wá, àwọn mùsùlùmí nù. Ṣùgbọ́n ká wò pé ẹlẹ́yà ọmọlẹ́yìn Muhammad lèmi, ṣùgbọ́n kí ló ń ṣe? Ìwọ ló kó gbogbo oríṣiríṣi oúnjẹ ló kó ájì, ìwọ ló mú fọ́tò ṣéwù ló só márùn, ló só kọ́jì. Ó wà ní àwọn ẹlẹ́bọ gan, ó ti ẹ̀ẹ́ kí káwà máa sọ lórí àwọn ẹlẹ́bọ. Ìwọ gangan number one nínú àwọn ẹlẹ́bọ. Islam tó fi ń bojú ní kò gbé ẹdẹ́bì kankan wájú Ọlọ́run. Sọ ẹni tó ṣe pé yóò máa ṣe nǹkan ẹbọ, yóò dẹ̀ tó lóun kírun nu mọ́ṣáláṣí ni, àbóhun ò kírun mọ́ṣáláṣí, ń kírun lé ní ẹniwẹ̀ tó bá wulẹ̀ kó máa kírun. Irú èèyàn bẹ́ẹ̀ ò lè jẹ́ mùsùlùmí, torí pé kí ni? Islam ẹ̀sìn tó mọ́ kangakanga ni, ẹ̀sìn tó mọ́ kangakanga. A gbọ́rọ̀ pé nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run. Ẹ̀tọ́ Ọlọ́run ọba, a gbọ́rọ̀ fún ẹ̀dọ́ Ọlọ́run ọba kan bó ti léwu kó mọ́. Ẹni tó bá fi lè fún ẹ̀tọ́ Ọlọ́run ọba, tó fi fún ẹ̀dọ́ Ọlọ́run ọba kan, ó ti commit tán pè ní shirk. Ẹni tó bá rẹ̀ commit shirk ní, Ọlọ́run ọba ti yanjú ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ọba ní inna Allaha la yaghfiru an yushraka bihi. Ọlọ́run lòun ò ní ṣàforíjì pé kí èèyàn ṣe ẹbọ pẹ̀lú òun Ọlọ́run ọba. Wa yaghfiru ma duna dhalika liman yasha. Èyí tí ó bá tó yẹn, òun lè ṣàforíjì fẹ́ni tó bá ń bẹ́ ní èròǹgbà òun láti ṣàforíjì fún. Ọlọ́run bó garanti yìí náà. Ṣùgbọ́n ẹbọ, ẹni tó bá fi lè ṣe, Ọlọ́run ọba subhanahu wa ta'ala, wa man yushrik billah faqad dalla dalalan mubina, dalalan ba'ida. Ẹni tó bá fi lè ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba, ó ti sọnù ní àánú tó jìnà tefetefe. Nínú àyà mi, wa man yushrik billah faqad iftara isman azima. Ẹni tó bá fi lè ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba, ó ti dá àdáparọ́ ńláńlá mọ́ Ọlọ́run ọba. Jama in tá ń sọ òun ni pé kárí pé àwà moderation níbi ìjọsìn Ọlọ́run ọba, ká má gbé ẹ̀tọ́ Ọlọ́run ọba fún ẹ̀dọ́ Ọlọ́run ọba kan. Eléyìí lọ́lọ́run ọba fi sọ nínú àyà tó tẹ̀lé wípé má kana lillah, kò tọ́ fún Ọlọ́run ọba, an yattakhidha min waladin, ipe kó wá ló ń bímọ, òun fẹ́ mú yẹn kan lọ́mọ òun. Subhana, mímọ́ Ọlọ́run ọba. Idha qada amran, tọ́lọ́run ọba bá fi lè yanjú ọ̀rọ̀ kan ipe nǹkan tó ń fẹ́ ṣe ní, fa innama yakulu lahu kun fayakun. Ìtọ́lọ́run ọba kan sọ náà ni pé kún máa bẹ, fayakun, nǹkan yóò dẹ̀ máa bẹ. So tọ́lọ́run ọba ń sọ nígbà ni pé ọ̀nà àrà tí Ànábì Ìsá gbà wáyé, ìyẹn ò túmọ̀ sí pé kẹ́ wá sọ ọmọ Ọlọ́run. Ọlọ́run ọba ò lè bí ọmọ, òun ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní lam yalid, òun Ọlọ́run ọba ò bímọ, wà lam yulad, bẹ́ẹ̀ lẹ́nìkan òbí òun Ọlọ́run ọba, wà lam yakun lahu kufuwan ahad, kò séyẹ kan tó ṣe pọ́n bẹ́ ní ipò Ọlọ́run ọba tó wọn àtọ́lọ́run ọba jọ ń fi gagbága. Sọlọ́run ọba ò bímọ, bẹ́ẹ̀ lẹ́nìkan òbí. Káwá wò pé èèyàn kan wáyé lọ́nà àrà tí a fi wá sọ pé torí ẹ̀ la fẹ́ pé lọ́mọ Ọlọ́run àbí torí ẹ̀ la fẹ́ fi pé lọ́lọ́run ọba, eléyìí ò lọ. Tó bá ṣe pé ìyẹn ni, anabi Adam alayhi salatu wasalam, ọ̀nà àrà ló gbà wáyé, kò ní bàbá, kò níyà. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó mọ nǹkan kalẹ̀, ó dẹ̀ ní pé nǹkan yìí ni ìyá di Adam, ó dẹ̀ di Adam. Bẹ́ẹ̀ náà ni Hawa, àtàrà ara anabi Adam alayhi salatu wasalam lọ́lọ́run ọba ti fa Hawa yọ. Hawa òun náà ní bàbá, Àbí kò níyà. Adam alayhisalatu salam kò ní bàbá, kò níyà. Nígbà tí àwọn nasọ́rá kan wá bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam tán ní Ànábì Isa ọmọ Ọlọ́run ni. Gẹ́bọ́lọ́wọ́ bá ṣe sọ fún wọn al-Qur'an Karim, Ọlọ́run ní sọ fún wọn pé inna masala Isa indallah, àpèjúwe Isa lọ́dọ̀ Ọlọ́run ọba, kamathali Adam, àpèjúwe Adama náà ni, khalaqahu min turab, Ọlọ́run ọba dá Adama látara yẹ̀pẹ̀, thumma qala lahu kun fayakun. Ọlọ́run dẹ̀ sọ pé kí ni ìwọ yẹ̀pẹ̀, ìwọ tí mo mọ́kalẹ̀ yìí, di nǹkan báyìí, ó dẹ̀ di nǹkan bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ lọ́wọ́ bá sọ fún ànábì, ó sọ fún Jibril alayhisalatu wasalam nípa wípé lọ fi gbólóhùn wá sí ara Mariam. Ọlọ́run ọba dẹ̀, Jibril dẹ̀ fi gbólóhùn Ọlọ́run ọba sí ara Mariam, gbólóhùn yẹn dẹ̀ di oyún. Mariam radiyallahu anha ó dẹ̀ bí Ànábì Isa alayhisalatu wasalam ní ọ̀nà àrà tó ṣe yí pé ó gbà wáyé. So ló jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ọba fa'alu lima yurid, ọba tí máa ṣe bó bá ṣe gbàlérò láti ṣe ni. Àwọn nǹkan táwa lè kó pé ó tàbá múlẹ̀ ìtàbá pápọ̀ mẹ́lẹ̀ bó ṣe yẹ kó rí ní, tó bá wo Ọlọ́run ọba, Ọlọ́run ẹni kò ní lọ bẹ́ẹ̀ bí ó ṣe lọ ní. Ìgbà tí àwọn èèyàn wò sùsùn tí wọ́n dáná, tí wọ́n sọ Ànábì Ibrahim alayhisalatu salam tán sọ sínú náà, Ọlọ́run ọba ní kúlnà yà náà rukú ní bá dáwà salam ara Ibrahim. A ní rẹ̀ iná, àwàlá ní o máa jóyàn, àwàlá ní o máa jó nǹkan, àwàlá ní o máa sùn nǹkan, àwàlá ní o máa jẹ́ kí nǹkan máa jiná. Agbára yẹn àgbà lọ́wọ́ rẹ̀ náà lásìkò yìí. So tí ẹ̀kan wá kíyàn kan wá wọ́n sùsùn ní kò ní Ànábì Ibrahim, ọmọ Ọlọ́run ni a jẹ́. A gbọ́dọ̀ torí ìyẹn ká gbé èèyàn kan tọ́lọ́wọ́ bá ṣàpọ́nlé fún ká wá gbé sí ipò Ọlọ́run ọba. Ibi tí ṣaitan ti dúró di ọ̀pọ̀lọpọ̀ àyàn ní ẹlòmíì yóò wo pé Ọlọ́run bá ṣàpọ́nlé òun, látara rẹ̀ òun náà bá sọ̀rọ̀ ẹ̀dì nǹkan kí nǹkan máa èèyàn lọ́wọ́ ni. A lè ní táwa bá ti sọ bọ́lọ́n ṣe gbọ́dọ̀ ṣe nù báyìí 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 ni. So ló jẹ́ pé a gbọ́dọ̀ mọ́ differentiate láàárín ẹni tó ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, ó ń kínu déédéé, ó ń ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe, Ọlọ́run ọba wá ṣàpọ́nlé rẹ̀ pẹ̀lú nǹkan ìyanu kan. Ọlọ́run ṣàpọ́nlé rẹ̀ pẹ̀lú nǹkan ìyanu, bí irú yìí tó ṣẹlẹ̀ sí Mariam, àbí irú yìí tó ṣẹlẹ̀ sí ẹ̀yà anabi Musa alayhisalatu salam. Irú yẹn bẹ́ẹ̀ àgbà tó ṣẹlẹ̀ sí yẹn pé Ọlọ́run ọba fi ṣàpọ́nlé ẹ̀ ní. Eléyìí ni wọ́n máa ń pè ní karama lọ́dọ̀ àwọn àfẹ́sìn. Ṣùgbọ́n tá a bá rẹ̀ èèyàn kan tó jẹ́ èèyàn jẹganjẹgan, òfin Ọlọ́run ọba ó ń takò ní, àwárí nǹkan ìyanu kan tó ṣẹlẹ̀ sí, ẹ jẹ́ ká jìnnà sí irú èèyàn bẹ́ẹ̀. Yastik tá a fi ń mọ ẹni Ọlọ́run ọba òní kí ni àtó kọ sí òfin Ọlọ́run ọba, kò jù yẹn náà lọ. Ṣẹ́ni tó ṣe pé òfin Ọlọ́run ọba ó mú ṣẹ́ ní àbó ń takò òfin Ọlọ́run ọba? Tó wáyé ni tó ń takò òfin Ọlọ́run ọba, gbogbo tó bá wù kó ṣe ní nǹkan ìyanu, ṣètọ́nù ni o, Ọlọ́run ọba fi ń lọ lára ni o. Ló fi jẹ́ pé anábì Muhammad sallallahu alaihi wasallam bó ṣe sọ̀rọ̀ Anábì Isa alayhi salatu wasalam ló tún sọ̀rọ̀ almasi dajjal, dajjal tó ń bọ̀ wá, tó ṣe pé Anábì Isa alayhi salatu wasalam ni ó padà ṣokùnfà kú rẹ̀. Dajjal, àwọn nǹkan ìyanu ó mọ̀ wá lọ́wọ́ ẹ̀ gan. Yóò pàṣẹ fún sánmà kó rọ̀jò, sánmà ó rọ̀jò. Yóò pàṣẹ fún ilẹ̀ kí ilẹ̀ kó wo àwọn irúgbìn, ìlú rẹ̀ mọ irúgbìn lẹ́sẹ̀kẹsẹ̀. Yóò sọ fún àwọn èèyàn ìpèrè àìwọ́kú, ẹni yóò dẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn èèyàn tó ṣe pé àwọn ọmọ rọ́tẹ̀ láwọn èèyàn káàkiri tó bá ti ń ṣiṣẹ́ ìyanu ni, àwọn kò fọ́ọ̀lù fún yẹn. Anabi sallallahu alaihi wasallam ó wọ́n àwọn sàábé ipe tó bá ṣe pé ó ń bẹ ní àsìkò tí ń bá ń bẹ láàárín nǹkan báyìí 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 máa ṣe, èmi máa bá yín confront ẹ̀. Ṣùgbọ́n tí ò bá wá lásìkò yẹn, kálukú ó defend ara ẹni o. Ọ̀nà láàfi defend ara ó ní pé text ti clear. Lẹ́ni rárá nǹkan tán sọ lásán sọ ni pé yóò sọ fún ọmọ kan ní ipe yóò pọ̀ ọmọ yẹn bó ṣe ń pa àwọn yòókù náà, yóò pa, yóò dẹ̀ tún jí ọmọ yẹn padà. Ọmọ yẹn ó máa takò nípìlẹ̀, ṣùgbọ́n yóò wá sọ pé kọ́mọ yẹn ni kó kú, ọmọ yẹn ó dẹ̀ kú bẹ́ẹ̀. Yóò wá ní dìde, yóò dẹ̀ tún dìde. Ọmọ yẹn wá ní ìfàwọ́ ẹ̀ṣẹ̀ clear sí mi dáadáa nísìnyí pé dàjálì tánábì sọ ń pa rẹ̀ ní òní ẹ̀. Ìgbà yẹn yóò wá fẹ́ pọ̀ ọmọ yẹn padà, Ọlọ́run wà ní fún ní agbára yẹn, kò ní lè ṣe mọ́. Ṣùgbọ́n àmọ́ iye àwọn èèyàn ló ti kó ń rógà lọ́la fi máa ń ṣàlàyé fúnra wa, à ń tójú bọlé káàkiri, à ń wájò kan, à ń wẹ́ni tí ó ṣe ẹni tó bá ti lè bá wa ṣàwọn nǹkan èyí lẹ́ni Ọlọ́run. Kò bá jẹ́ pé àwọn nǹkan tọ́lọ́wọ́ bá ṣe léwọ̀, gbogbo ẹ̀ ló ń rọ́ọ̀lù, ó ń jẹran ẹlẹ́dẹ̀, ó ń ṣe eré, ó ń forí èèyàn ṣe ogun, ó ń ṣe gbogbo àwọn nǹkan ẹni àníkakún. Nǹkan ẹyọ kan náà ni pé kí ni Ah, tó bá fún ẹ lájò, nǹkan yẹn á ṣe bẹ́ẹ̀. Fẹ̀kẹ́ kú lọ́jọ́ ìní ẹgbẹ́ aláwo ń gbà yẹn, lọ́jọ́ ìní àwọn ológun káwọn lọ fún ẹ ní nǹkan tó mọ tó mára náà. Ká mọ̀ pé kí ni ibi tó bìlọ́ǹgì sínú. Ṣùgbọ́n pé òkè èèyàn kan fún yín awọ àfá ó fi bóra. Ṣùgbọ́n tó ń ṣe tó takò ọ̀rọ̀ ọlọ́wọ́ ọba ní a ṣe wọ́n respect ẹ̀ abadan. Mùsùlùmí tẹ̀sí yé kò ní máa respect irú èèyàn tó ń takò òfin ọlọ́wọ́ ọba. Àpọ́nlé tá a mọ̀ fún àfẹ́sìn òun náà ni kó ń kún fi ọlọ́wọ́ ọba lé. Tó bá ti di pé àfá ń fa ọgbọ̀ ọlọ́wọ́ ọba ya tí ò ní kakún fún irú èèyàn bẹ́ẹ̀, àpọ́nlé ti kúrò lára ẹ̀. Ẹni tó bá ń respect irú èèyàn bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ ń ṣe rẹ̀ ni. Abẹ́lọ́wọ́ ọba subhanahu wa ta'ala, èyí tá a bára sọ yìí náà, kọlọ́mọba kó jẹ́ kó wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa. Kọlọ́mọba kó ṣe wá ní ẹni tí ó dúró déédéé, kó ṣe wá lẹ́ni tó ṣe pé yóò wà moderate, kó má ṣe wá láláṣe ju àwọn èèyàn, kó má ṣe wá aláìṣe tó. So ọ̀rọ̀ Anábì Isa alayhi salatu wasalam ni ọlọ́wọ́ bá sọ fún wa míbàá àti ìyá rẹ̀. Position tó yẹ ká ní lórí rẹ̀ òun lélẹ́yìí tí ó ń ṣe position àṣejù, tí ó rẹ̀ kí ń ṣe position àìṣètò. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kò fi ẹsẹ̀ wa ẹni kọ̀ọ̀kan wá nílẹ̀ sójú ọ̀nà rẹ̀. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka lahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka.